Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Glory be to God in the highest.
Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Glory be to God in the highest.
Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Glory be to God in the highest.
Jẹ́ kí a gbàdúrà.
Let us pray.
Ọlọ́run wa, gbé yín ga. A dá gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ yín nítorí pé ẹ̀yin ni Ọlọ́run. Adániwáyé fún wákàtí, gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ̀mí Mímọ́, ẹ gba ìyìn wa.
Àmín.
A tún dé lórí ètò Oníhìnrere Síónì gẹ́gẹ́ bí ẹ ti máa ń fi àánú gba gbogbo ògo. Olú, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ̀ṣẹ̀ tó bá wa dúró, dáríjì wá.
Àmín.
À ń lọ nínú ọ̀rọ̀ yín, Ọlọ́run, Olú, ẹ máa bá wa lọ.
Àmín.
Fi ọ̀rọ̀ yín ṣamọ̀nà wa.
Àmín.
Fi ọ̀rọ̀ yín gbé wa dìde.
Àmín.
Fi ọ̀rọ̀ yín tọ́ wa sọ́nà.
Àmín.
Fi ọ̀rọ̀ yín wò wá sàn.
Àmín.
Fi ọ̀rọ̀ yín dá wa ní ìdè.
Àmín.
Fi ọ̀rọ̀ yín ràn wá lọ́wọ́.
Àmín.
Ẹ gbọ́ ẹ̀bẹ̀, kẹ́ gbọ́ àdúrà wa.
Àmín.
Ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín.
Àmín, Hallelujah.
Àmín lórúkọ Jésù. Hallelujah.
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 A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè
We thank God the Almighty for His mercy and favor over our life.
fún àánú àti ojú rẹ̀ lórí wa. Fún ìpamọ́ àti ààbò rẹ̀ lórí wa.
For His keeping over our life.
A dágbére lọ́sẹ̀ tó kọjá.
We bid goodbye last week.
Nípa máa wá sórí ètò yìí.
And we come onto this program.
Ọlọ́run Olódùmarè sì fi àyè gbà wá.
Lord the Almighty was giving us chance.
Pẹ̀lú gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù.
Power in the blood of Jesus.
Ni mo kí káàbọ̀ sórí ètò yìí lẹ́ẹ̀kan.
I welcome you to this program.
Ẹ̀yin tẹ́ ẹ darapọ̀ mọ́ wa lọ́sẹ̀ tó kọjá.
You that joined us last week.
A kí lórúkọ Jésù.
Greeting the name of Jesus.
Ibikíbi tó ti ń gbóhùn Ọlọ́run ọ̀gá ògo lẹ́nu.
Wherever you are listening to the voice of the Most High God from my mouth, Salute you in the name of Jesus.
Kí ní orúkọ Jésù. Lórúkọ Jésù Olùgbàlà.
In the name of Jesus, the Savior, we will all receive mercy.
Gbogbo wa yóò jùmọ̀ rí àánú gbà. Ará nínú Olúwa.
Brethren in the Lord,
Ètò Oníhìnrere Síónì
the program of the Zion, the Proclaimer, is coming to your ear from the station Grace Radio 101.1 FM and Stainless Nobantoko, Abeokuta.
ló wá sí ìgbọ́ rẹ láti ilé iṣẹ́ ìránṣẹ́ Great Radio 101.1 FM ní Stainless ní Ọbántòkò ní Abẹ́òkúta. Ará nínú Olúwa.
Brethren in the Lord,
Ohun tí ẹ̀mí Ọlọ́run pinnu láti ṣípayá rẹ̀ fún wa
what the Holy Spirit decided to reveal to us today on today's program is what we searched from
lórí ètò tòní, òun ni a ṣàwárí nínú ìwé Psalm 121
in the book of Orin Dáfídì orí 121 from verse 1 that proclaims that
láti ẹsẹ̀ kìíní tó kéde rẹ̀ pé, èmi ò gbé ojú mi sórí òkè wọn nì.
"Lift up my eyes unto the hills.
Níbo ni ìrànlọ́wọ́ mi yóò àti wá?
Whence cometh my help?
Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá
My help cometh from the Lord,
tó dá ọ̀run òun ayé.
made the heaven and the earth."
Èmi ò gbé ojú mi sórí òkè wọn nì.
Lift up my eyes.
Àdúrà ààbò àti oní tí onísàmù sọ sí Ọlọ́run ni.
The prayer of the protection that the psalmist said unto God.
Onísàmù ló gba àdúrà yìí sí Ọlọ́run.
Psalmist said this prayer unto the Lord.
Ìyẹn ni wípé onísàmù dé ìpele kan
It means that when the psalmist got to a point in his journey, he needed help.
nínú ìrìn àjò rẹ̀, ó nílò ìrànlọ́wọ́. Ó gbé ojú rẹ̀ sókè.
And he lifted up his eyes.
Kò gbé ojú rẹ̀ lé ohun kankan.
He did not lift his eyes unto anything.
Kò gbé ojú rẹ̀ lé ipá ayé kankan.
He never lifted his eyes unto the might of the world.
Kò gbé ojú rẹ̀ lé ipá èṣù kankan.
He not even lifted his eyes to that of power of Satan.
Kò gbé ojú rẹ̀ lé ọgbọ́n orí ara rẹ̀.
Nor lifted his eyes unto his brain.
Ṣùgbọ́n ó gbé ojú rẹ̀ sórí òkè wọn nì.
But he lifted his eyes unto the hills.
Kò gbé ojú rẹ̀ lé ọgbọ́n tó ní.
He did not even lift his eyes unto the knowledge and the wisdom he had.
Ó gbé ojú rẹ̀ sókè.
But he lifted it unto the hills.
Ará nínú Olúwa.
Brothers in the Lord, the Holy Spirit has come to you on this program.
Ẹ̀mí Mímọ́ tọ̀ wá lórí ètò tòní. Níbo ni ìwọ gbé ojú rẹ sí?
Where did you lift your eyes unto?
Níbo ni ìwọ gbé ojú rẹ sí?
Where you lift your eyes unto?
Nínú ìrìn àjò rẹ nínú ayé yìí.
In your journey in this world, in your endeavor, in your going and coming, in all your undertakings, your marriage, your call and your ministry.
Nínú ìlàkàkà rẹ. Nínú lílọ bíbọ̀ rẹ. Nínú gbogbo ìdáwọ́lé rẹ. Nínú ìgbéyàwó rẹ. Nínú ìpè àti iṣẹ́ ìránṣẹ́ rẹ. Níbo ni ìwọ gbé ojú rẹ sí?
Where did you lift your eyes?
Nínú ọjà tó ń tà.
In your market, in your business,
Lórí business tó ń ṣe yẹn. Lórí lílọ bíbọ̀ rẹ nínú ayé ètò yìí.
going and coming in this world of sin, in the community you live, among your friends, lift your eyes.
Ládùúgbò tó ń gbé. Láàárín àwọn ọ̀rẹ́ tó wà. Níbo ló gbé ojú rẹ sí? Onísàmù sọ wípé èmi ò gbé ojú mi sórí òkè.
The psalmist said, "Lift up my eyes unto the hills.
Èmi ò gbé ojú mi sórí òkè.
My eyes unto the hills."
Kò gbé ojú rẹ sórí ilẹ̀.
He did not lift his eyes.
Orí ilẹ̀ ni wọ́n gbé ojú rẹ sí.
Do you lift your eyes unto the valley?
Ènìyàn ló wà lórí ilẹ̀ o.
It is man that is on the
Ènìyàn ló wà lórí ilẹ̀.
on the valley. It is man that is on the valley.
Ènìyàn ló wà lórí ilẹ̀.
It is man that is on the earth.
Ènìyàn tó sì wà lórí ilẹ̀ yìí, ó lè ní kó lọ sí kó tún kó sọ pé òun ò rán gbà tí lọ sí mọ́.
The man on the earth I ask you to go and do it, and at the same time say he will not.
Ipá ènìyàn kò sì tó.
The might of man is
Kò tó.
Even the wisdom of man is not enough.
Ìmọ̀ ènìyàn kò tó.
Knowledge of a man is not enough.
Ènìyàn bìdí yàn
Human being will always be human being.
Á sọ òtítọ́ lè láti dalẹ̀ lọ́la.
He will say the truth today and betray tomorrow.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé má gbé ojú rẹ lé ènìyàn.
But the word of God says, Do not lift your eyes unto man.
Ènìyàn ló wà lórí ilẹ̀.
It is man that is on earth.
Gbé ojú rẹ sókè.
Lift your eyes unto the hill.
Psalm 146
Book of Ìwé Orin Dáfídì orí 46 ẹsẹ̀ 3.
verse 3. Ó kéde rẹ̀ pé ẹ má ṣe gbọ́kàn yín lọ́mọ aládé.
It says, I want you to read it.
Psalm 143 verse 3.
Put not your trust in princes.
Verse 3. Ẹ má ṣe gbẹ́kẹ̀ yín lé àwọn ọmọ aládé.
Put not your trust in princes, nor the son of man,
Àní lé ọmọ ènìyàn. Lọ́wọ́ ẹni tí kò sí ìrànlọ́wọ́.
in whom there is no help.
Ẹ má ṣe gbẹ́kẹ̀ yín lé àwọn ọmọ aládé.
Put not your trust in princes, nor in the son of man, in whom there is no help.
Àní lé ọmọ ènìyàn. Lọ́wọ́ ẹni tí kò sí ìrànlọ́wọ́. Wọ́n ṣe bí ẹni tí ìrànlọ́wọ́ wà lọ́wọ́ wọn ni o.
They are acting as if they have that help.
Gbọ́ mi dáadáa, kò sí ìrànlọ́wọ́ kankan lọ́wọ́ wọn.
Listen attentively, there is no help with They have no power.
Kò sí ipá kankan lọ́wọ́ wọn. Tó bá gbé ojú rẹ lé ènìyàn.
If you lift your eyes unto man, if you lift your eyes unto the valley, if you lift your eyes unto that earth, you have lifted your eyes
Tó bá gbé ojú rẹ sórí ilẹ̀. Tó bá gbé ojú rẹ sórí ilẹ̀. Ènìyàn ló gbé ojú rẹ lé. Ní Olúwa ṣe sọ fún ọ lónìí wípé gbé ojú rẹ sórí òkè wọn nì.
This is why the Lord is telling you lift your eyes unto the hill.
Nítorí pé níbẹ̀ ni ìrànlọ́wọ́ rẹ ti lè wá.
Because that is where your help can come from.
Ṣé ẹ̀yìn ló gbójú rẹ sí?
Do you lift your eyes to the back?
Ṣé ẹ̀yìn ló ń wò?
Are you looking at the back?
Ò ń wo àwọn nǹkan àtijọ́.
Are you looking at the things of holding?
Ò ń wo àwọn ìṣẹ̀lẹ̀ àtijọ́.
Are you looking at the occurrence of the holding one?
Ò ń rántí àwọn past yẹn.
Or you are remembering what you have done for the past?
Àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ kọjá.
Those that have happened and left.
Àwọn nǹkan tó ń gbójú wò lẹ́yìn yẹn.
Those are those things that you are lifting your eyes onto.
Àwọn ni wọ́n ń dá ọ dúró.
They are the one that has hindering you.
Wọn ò jẹ́ kó lè tẹ̀síwájú.
They did not allow you to progress.
Wọn ò jẹ́ kó lè ṣàṣeyọrí.
They don't allow you to succeed.
Wọn ò jẹ́ kó mọ àwọn nǹkan tó kàn fún ayé rẹ.
Don't allow you to know the next thing for your life.
Ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ lóde wípé
That is why the word of God is telling you today that
má gbójú rẹ sórí nǹkan táyé o.
do not lift your eyes unto these things of the world.
Yé wẹ̀yìn mọ́.
Don't look back again.
Òkè ni kó gbójú rẹ sí.
You should lift your eyes unto the hill.
Nítorí pé níbẹ̀ ni gbogbo ipá agbára wà.
That is where the might and the power are.
Past tó ṣẹlẹ̀ sí ẹ lánàá.
Your past that happened yesterday, that is what you are thinking about.
Ìyẹn ló ń rò. Ló ń wò lẹ́yìn.
And you are looking at it at the back.
Má gbàgbé wípé aya Lọ́ọ̀tì bójú wẹ̀yìn, ó sì di ọ̀wọ́ iyọ̀.
Don't forget that the wife Lot look at the back and she turned to the pillars of salt.
Òkè ni kó gbójú rẹ sí.
You should lift your eyes unto the hill.
Nínú gbogbo ìrìn àjò rẹ nínú ayé yìí.
All your journey in this earth.
Yé wo àwọn nǹkan àtijọ́ tó ti ṣẹlẹ̀ mọ́.
Don't be looking at those things that have happened previously.
Àwọn ohun àtijọ́, yé wò ó.
Those things of past, you should not look at them.
Àwọn ohun táwọn ènìyàn sọ sí ọ.
The voices that the people say unto you, those things that have come and passed, don't look there anymore.
Àwọn ohun àtijọ́ tó ti ṣẹlẹ̀. Yé wo bẹ̀ mọ́. Gbọ́ nǹkan tí Ọlọ́run alààyè sọ.
Listen to what the living God says.
Nínú ìwé Kọ́ríńtì kejì.
The book of Second Corinthians, chapter 5,
Orí 5. Ẹsẹ̀ 17.
verse 17.
Second Kọ́ríńtì kejì.
Second Corinthians, chapter 5, verse 17.
Orí 5. Ẹsẹ̀ 17. Ó ní nítorí náà, bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun.
Because if anyone is in Christ, he has become a new creature.
Ohun àtijọ́ ti kọjá lọ.
All things have passed away, and now they are new.
Kíyèsí, wọ́n di tuntun. Ohun àtijọ́ ti kọjá lọ.
Things of old has passed away.
Kíyèsí, wọ́n di tuntun.
Behold, all things have become new.
Yé wẹ̀yìn mọ́.
Do not look back again.
Òkè ní kẹ́ ẹ gbójú.
You should lift your eyes unto the hill.
O ní ìdojúkọ nínú ìgbéyàwó rẹ.
Maybe you have a challenge in your marriage.
O ní àdójúkọ nínú iṣẹ́ rẹ ni.
You have a challenge in your work.
Ààrẹ ẹni tó sọ pé à business tí mo ṣe lánàá, àgbà tí mo ti ní problem nínú ẹ̀ ni mi ti lè tẹ̀síwájú mọ́.
There are some people that say they have problem in their business. That's why they could not progress.
Ẹlòmíà sọ wípé ìgbéyàwó mi lánàá, àgbà ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níbẹ̀ ni kò jẹ́ kí n lè tẹ̀síwájú mọ́.
Some will say for their marriage, it is what happened that does not allow them to proceed.
Ẹlòmíà ní àìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú ayé àwọn ọmọ yẹn ni ò jẹ́ kí n lè tẹ̀síwájú mọ́.
Some people will say because of those things that have happened in the lives of the children hinders them from progressing.
Mummy àti daddy.
Mommies and daddies, the word of God has sent me to tell you that
Ọ̀rọ̀ Ọlọ́run rán mi láti sọ fún yín wípé onísàmù gbé ojú rẹ̀ sókè.
Psalmist lifted his eyes unto the hill.
Ẹ̀yin náà gbé ojú yín sókè.
You should lift your eyes unto the Never look back again.
Ẹ má wo ẹ̀yìn mọ́. Ṣé ọ̀tún àbòsí ni wọ́n ń wò?
Are you looking at the right or left?
Ṣé ọ̀tún àbòsí ni wọ́n ń wò?
The right or left that you're looking?
Ẹ̀ ń wo tọrọ òdì táwọn ènìyàn ń sọ.
You are looking at the word of evil that people are saying.
Ọ̀rọ̀ kùgbàkùgbè tí àwọn ènìyàn ń sọ.
Negative things that the people
Ìtàn ìdílé táwọn ènìyàn ń sọ.
The family history that people are telling, That is how it happens in their family.
Ẹ wá ní bó ṣe ṣẹlẹ̀ nínú family wọn nìyẹn. Wọ́n ní àìgún family wọn nìyẹn.
This is the cause of the family.
Ìyẹn lẹ̀ ń wò lọ́tún.
Is that what you're looking at the right or at the left?
Ìyẹn lẹ̀ ń wò lọ́sì. Àwọn nǹkan tó dúró gẹ́gẹ́ bí physical and spiritual distractions.
Those things that are standing gẹ́gẹ́ bí àwọn àdójúkọ títí ẹ̀mí àti títí ara.
Ìyẹn lọ́lọ́run ṣe sọ wípé má wọ̀ ọ̀tún,
That was why God said that not should look at the right nor left.
má wò òsì, Gbé ojú rẹ sókè.
Lift your eyes unto the hill.
Gẹ́gẹ́ bí onísàmù ti gbé ojú rẹ sókè.
And the psalmist lifted his eyes unto
Wọ́n á ní nínú ìdílé wọn ègún àdáyébá wọn nìyẹn.
It is common in their family for that causes of the
Àwọn wọ́n ní bó ti máa ń ṣe wọ́n nìyẹn.
That is how it happens to them.
Ìwọ náà tẹ̀ máa sọ pé àbó ṣe máa ń ṣe wá nínú family wa nìyẹn.
You too will utter that statement that that is how it happens to your family.
Ṣùgbọ́n Ọlọ́run sọ pé rárá, kò rí bẹ́ẹ̀.
But the Lord says it is not so.
Òkè ni kó má gbójúlé àwọn nǹkan tó ń sọ pé ń ṣẹlẹ̀ ní family yìí.
You should not lift your eyes unto those that are happening in your families.
Òkè ní kí ìwọ gbójú sókè sí fún ìrànlọ́wọ́.
You should lift your eyes unto the hill for help.
Ìwé Róòmù orí 8
Book of Romans chapter 8, verse 1.
ẹsẹ̀ 1. Ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 1.
The book of Romans, verse 1.
Ó kéde rẹ̀ pé ǹjẹ́ ẹ̀bi kò sí nísinsìnyí
It says, There's therefore no condemnation now
fún àwọn tí ó wà nínú Kristi Jésù,
in Christ Jesus,
àwọn tí kò rìn nípa ti ara
who walk not after the flesh, but after the Spirit.
bí kò ṣe nípa ti ẹ̀mí. Tó bá rìn nípa ti ẹ̀mí nítòótọ́, òkè ni wàá gbójú rẹ sí.
If you are walking in spirit truly, you will lift your eyes unto the hill.
Nítorí pé àṣẹ dọwọ́ aṣẹ̀dá.
Because the authority is unto the Creator.
Níbẹ̀ ni ojúlówó pọ́nbélé ìrànlọ́wọ́ ti lè wá.
That is why genuine help can come from.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run ọ̀gá ògo ṣe jí kí n sọ fún ọ.
Thus the Most High God has me to tell you.
Pé má wò ẹ̀yìn o, má wò ọ̀tún, má wò òsì.
Never look back, never look right, nor left.
Òkè ni kó gbójú rẹ sí.
You lift your eyes unto the hill.
Nítorí pé onísàmù ṣàwárí wípé
Because the psalmist sits out that that is the place where help can come from.
níbẹ̀ nìkan ni ìrànlọ́wọ́ ti lè wá. Kò lè wá lọ́wọ́ ènìyàn lórí.
It cannot come from man on earth.
Kò lè wá lọ́wọ́ ọ̀tún.
It cannot come from the right.
Níbi tí a ti ń rántí oríṣiríṣi.
Where we remember many things.
Kò lè wá lọ́wọ́ òsì.
It cannot come from the left.
Níbi tí a ti ń pọ́n ọ̀rọ̀ ènìyàn lé.
Where you honor the word of a man.
Ta ti ń gbé ègún àdáyébá ga.
That we lifted the curses we met on the world.
Ta ti ń gbọ́ oríṣiríṣi àwọn distractions.
That we are hearing things of destruction.
Pé má dá lóhùn, single mother ni.
Don't never mind that she's a single mother.
Ṣó lè rọ́kọ mọ́ ṣá?
Can she be married again?
Sáyé ayé ẹ̀ lè tẹ̀síwájú mọ́?
Can her life be progressing?
Kò ní iṣẹ́ lọ́wọ́.
She has no job.
Ṣó lè rí ìrànlọ́wọ́ gbà ṣá?
Can she receive help?
Ah, ó tẹ̀ ayé ẹ̀ tẹ̀ dàbí ẹni tó ti ṣépè fún.
It's as if she has been cursed.
Àwọn ènìyàn náà sọ pé wọ́n fi ọ́ gégùn ọ, ṣùgbọ́n Kristi sọ pé òde ègún ò sí láyé.
It's man that said they have cursed you, but Christ said you have no curse in your life.
Ẹ gbé ojú yín sórí òkè wọn.
Lift your eyes unto the hill.
Iwájú ni wọ́n ń wò.
Are you looking at the front?
Tó o bá sì wo iwájú, Jésù ni kó máa wò wájú.
If you are looking at the front, you should look at Jesus in your front.
Má wo àwọn bùkátà tó wà wájú yẹn o.
Don't look all your responsibility before thee.
Ní pé àbá mo ṣe fẹ́ sanwó fún ọmọ.
How will I pay my children fees?
Àwọn ọmọ mi tó ń wojú Olúwa fọmọ ìbámu ṣe fẹ́ bímọ.
My child has to look seeking for the fruit of when will he give birth?
Àwọn gbèsè tó wà lọ́rùn mi ìbámu mo ṣe fẹ́.
How will I pay all the debts on my neck?
Ìrìn àjò tó wà lọ́wọ́ ìbámu mo ṣe fẹ́ rìn.
This journey, how will I walk through it?
Àwọn nǹkan tó wà wájú ìbámu mo ṣe fẹ́ meet up.
Why will I meet up with those things before me?
Má jẹ́ kí àwọn nǹkan yẹn kó já ọ láyà.
Don't allow those things to get you scared.
Bó o ti wo wájú, Jésù nìkan ni kó o máa wò wájú.
As you're looking at the front, look unto Jesus alone.
Nítorí pé ó sọ pé máa wo Jésù nípìnlẹ̀ṣẹ̀ àti alákòóso ìgbàgbọ́ wa.
God said you look at Jesus, the author and the finisher of our faith,
Ẹni tí a gbé ka iwájú wa.
who is presented before us.
O lè o ní àǹfààní láti wájú bó ṣe wo wájú Jésù ni kó máa wò.
You have the opportunity to look at the front and look unto Jesus.
Ṣùgbọ́n onísàmù kéde rẹ̀ pé èmi yóò gbé ojú mi sórí òkè wọn ni.
But the psalmist proclaims it that lift up my eyes unto the hills.
Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá?
From whence cometh my help?
Ó wá kéde rẹ̀ pé ìrànlọ́wọ́ mi yóò tọwọ́ Olúwa wá.
And it says that help will come from the Lord, who made the heaven and the earth.
Tí ó dá ọ̀run òun ayé. Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ mi
Suffer my feet to stumble.
Fún àwọn tó bá gbójú sókè fún ìrànlọ́wọ́,
Those that lifted their eyes unto the hills for help,
ẹsẹ̀ wọn kò lè yẹ̀ láyé.
Feet will never stumble.
Ẹsẹ̀ wọn máa dúró tiri bí àpáta ni.
Their feet will stand upright like that of rock.
Mo gbàdúrà fún ọ.
I pray for thee.
Gbogbo ibi tí ọkàn rẹ ti rẹ̀wẹ̀sì,
Wherever you have relented,
ohunkóhun tó ń là kọjá lọ́wọ́lọ́wọ́
you are passing through presently, does not allow you to progress.
tí kò jẹ́ kó lè tẹ̀síwájú, lórúkọ Jésù, àṣẹ láti gbójú sókè,
In the name of Jesus, authority to lift your eyes unto the hill, Holy Spirit bestow unto your life.
Ẹ̀mí mímọ́ gbé wọnú ayé Yé wò ọ̀tún mọ́, wò òsì mọ́, yé wo wájú mọ́,
Never look right, nor left. Never look the front, nor back.
yé wẹ̀yìn mọ́. Onísàmù sọ wípé èmi yóò gbé ojú mi sí òkè wọn nì.
Let me say, my eyes unto the hills.
Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá?
Whence my From.
Ẹsẹ̀ kejì sọ pé ìrànlọ́wọ́ mi ó ti ọwọ́ Olúwa wá.
My help shall come from the Lord, Who made the heaven and the earth.
Ọ̀run òun ayé. Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ mi kí ó yẹ̀.
Never suffer my feet to stumble.
Ẹni tí ń pa mọ́ kì í tòògbé.
He that keepeth thee never slumber.
Kíyèsí.
Behold, he that keepeth Israel never slumber nor sleep.
Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé. Bẹ́ẹ̀ ni kì í sùn. Ètò Oníhìnrere Síónì ló ń lọ lọ́wọ́lọ́wọ́.
Program of Zion the Proclaimer is ongoing.
Lórí ìkànnì Great 101.1 FM.
On this station, Great 101.1 FM.
À ń padà bọ̀.
We are coming back.
Ẹ ṣé púpọ̀ wípé wà pẹ̀lú wa ní orúkọ Jésù.
Thank you for being with us in the name of Jesus.
Great Radio.
101.1 ìròyìn ayọ̀.
Prophetess Adéjọkẹ́ Ọlájùmọ̀kẹ́ tí Ọlọ́run kò ṣe ti Prophetic Prayer Ministry tuntun dé. Ìránṣẹ́ Ọlọ́run alààyè ń pe gbogbo ènìyàn síbi àgbàyanu ìsọjí ìta gbangba lágbára ọlọ́jọ́ 7.
Iṣẹ́ torí mi ṣe bàbá, káráyé lè mọ̀ pé mo ní ọ.
Ọjọ́ Tuesday, July 7 títí di Monday, July 13, 2026, ìsọjí ọlọ́jọ́ 7 náà yóò wáyé. Aago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́, Pofield, opposite Polaris Bank, Ìtorí Ewékòró, Ogun State. Kí ẹ tí wọ́n bá adániwáyé pàdé. Báyìí ni Olúwa ṣe fún mi ní ọjọ́ tó ṣíjú wò mí láti mú ẹ̀gbọ́n mi kúrò lọ́dọ̀ aráyé. Lúùkù 1:25 ní àkòrí. Ọ̀rọ̀ Ọlọ́run tó kún fún àṣẹ, àdúrà àgbáyọrí pẹ̀lú ẹ̀rí lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ní ẹ̀mí tó àwọn Ọlọ́run sọ̀kalẹ̀ láti inú àwọn ìránṣẹ́ Ọlọ́run àti olórí ẹ̀mí lọ́lọ́kan òjọ̀kan. Olúwa yóò jẹ́ ìjẹ́ ọlọ́jọ́ pípẹ́ rẹ̀. Olùgbàlejò Prophetess Adéjọkẹ́ Ọlájùmọ̀kẹ́, convener Ọlọ́run kò ṣe ojú Prophetic Prayer Ministry. Máa wà níkàlẹ̀ láti sọ̀rọ̀ àṣẹ ìwòsàn àti ìtúsílẹ̀ sínú ayé gbogbo ènìyàn. 08107691936. Owó amúnisìn lára rẹ̀ máa gbiná nínú àdúrà. Àfikún ọ̀yá wá o.
Great Radio.
101.1 ìròyìn ayọ̀.
Ohùn ẹni tí kígbe ní ijù. Ó ẹ tún ọ̀nà Olúwa ṣe. Ohùn ẹni tí kígbe ní ijù.
Ẹ káàbọ̀ padà.
You are welcome back.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Gbogbo wa yóò jùmọ̀ rí ìrànlọ́wọ́.
We will all see help.
A ó sì rí àánú gbà.
We will receive mercy.
Ọ̀rọ̀ tí Olúwa mú ọ̀tọ̀ wá wá.
Mercy that the Lord has brought to you.
Lórí ètò Oníhìnrere Síónì lónìí.
This program of Zion the Proclaimer today is what we sought out.
Òun la ṣàwárí láti ní ìwé Sáàmù.
Book of Psalms, orí 121.
Psalm 121. Tó wí pé èmi yóò gbé ojú mi sórí òkè wọn ni.
Says, I will lift up my eyes unto the hills.
Níbo ni ìrànlọ́wọ́ mi ó ti wá?
From whence cometh my help?
Olúwa ló rán wa sí ọ lónìí o.
God has sent us to you today.
Níbikíbi tó ti ń gbóhùn Ọlọ́run ọ̀gá.
Wherever you are listening to the voice of the Most High God from us, don't be in sorrow.
Má bànújẹ́. Gbé ojú rẹ sókè.
Lift up your eyes unto the hills.
Yé jẹ́ kí ọkàn ẹ kún fún ìrẹ̀wẹ̀sì.
Don't allow your mind to be full of relentlessness.
Gbé ojú rẹ sókè.
Lift your eyes unto the hills.
Má tọwọ́ bọ̀ nǹkan tó yìí tí kò yẹ kó tọwọ́ bọ̀.
Don't dip your hand onto what you don't supposed to do.
Gbé ojú rẹ sókè.
Lift up your eyes unto the hills.
Báwo ló ṣe lè gbé ojú rẹ sókè?
How can you lift your eyes unto the hills?
Gbé ojú rẹ sókè nínú àdúrà.
Lift up your eyes unto the hills in prayer.
Gbé ojú rẹ sókè nínú àwẹ̀.
Lift it on up in fasting.
Gbé ojú rẹ sókè nínú kíkà ọ̀rọ̀ Ọlọ́run.
Lift up your eyes in reading the words of God.
Àwọn èèyàn sọ pé àìta lè báyìí o.
Some people say that things are difficult this time around.
Ààbò ìta yìí ó lé o.
And this time is so difficult.
Ààbò ìta yìí ó mẹ́ẹ̀ o.
The protection is no more there.
Kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ?
What has the word of God said?
Ó ní òun yóò pa á mọ́ ní àlàáfíà.
He that keep thee in perfect peace.
Ọkàn ẹni tó sinmi lé.
The mind of who trust in him.
Nítorí ó gbẹ́kẹ̀lé.
For he trusts in him.
Lórúkọ Jésù Nítorí pé o gbẹ́kẹ̀lé Olúwa.
In the name of Jesus the Savior, because you trust unto the Lord,
Ọwọ́ agbára Ọlọ́run alààyè
powerful hands of the living God will uplift your life.
gbé ayé rẹ ró. Ibi tó o ti sunkún, adániwáyé pa ọ́ lẹ́rìn.
Where you are weeping, Creator make you to laugh.
Ibi tó o ti ṣubú, Ọlọ́run àgbáyé gbé ọ dìde.
Where you are falling, the God of universe lifts you up.
Gbogbo ibi tọ́rọ̀ rẹ ti ní kọ́ mọ́.
Wherever you are facing challenges, Lord will rebuild your life.
Ọlọ́run mú ọ̀rọ̀ ayé rẹ tán. Má bànújẹ́ o.
Don't be scared.
Má dín rìn lọ síbi tí ò yẹ kó lọ o.
Don't go to where you're not supposed to go.
Má jẹ́ kó gbé kankan fún ẹgbẹ́ kó lọ jẹ́ o.
Don't let them give you something to eat.
Gbé ojú rẹ sókè nínú àdúrà.
Lift your eyes unto the hills in prayer.
Gbé ojú rẹ sókè nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Lift your eyes unto the hills in the word of God.
Kí o wá gbé ojú rẹ sókè nínú ìṣọ́ra.
And you lift your eyes unto the hills in protection.
Nítorí pé ogunlọ́gọ̀ Kìrìsìtẹ́nì lónìí.
For some of the Christians today,
À ń gbàdúrà ní ìgbà òṣọ́ra.
we are praying, but we are not suspicious.
Kò sí ìṣọ́ra kankan.
There is no protection there.
Àtàbàdẹ̀ ń gbàdúrà ó tọ́ fún wa láti máa ṣọ́ra.
And when we are praying, we have to be suspicious.
Àkókò tó ń gbàdúrà lára ẹni wọn ní gbé nǹkan tí ò sí tí ò yẹ kó o lò náà ní gbé wá fún ọ.
It is when you are praying that they will not Bring the wrong thing to you.
Àkókò tó ń gbàdúrà lọ́wọ́ ẹ̀, wọn ò ní fún ọ ìmọ̀ràn èké, wọn ò ní mú wá fún ọ.
That time of praying, that evil advice will not be given to you.
Ọ̀nà mìíràn fún ọ láti gbé ojú sókè gẹ́gẹ́ bí onígbàgbọ́ tòótọ́,
Another way for you to lift your eyes up to the hills as a good Christian is to have the spirit of suspiciousness.
òun ni láti lẹ́mìí ìṣọ́ra. Gbọ́ ohun tí Psalm 123 sọ.
Look at what the book of Orin Dáfídì orí 143 says.
Ó kéde rẹ̀ náà.
It says, And it back up the message.
Ó fi ọ̀rọ̀ náà lẹ́yìn. Ọ̀rọ̀ gbé ọ̀rọ̀ lékè.
The words uplift words.
Nínú Psalm 123.
In the book of Orin Dáfídì orí kẹtàléní it says,
Ó kéde rẹ̀ pé, ìwọ ni mo gbé ojú mi sókè sí.
To thee I lift up my eyes.
Ìwọ tí ń gbé inú àwọn ọ̀run.
Thou that dwellest in the heaven.
Kíyèsí bí ojú àwọn ìránṣẹ́kùnrin ti máa ń wo ọwọ́ bàbá wọn,
Behold, as the eyes of the servant look unto the hands of their father,
àti bí ojú àwọn ìránṣẹ́bìnrin ti máa ń wo ọwọ́ ìyá rẹ̀.
As the eyes of a maiden unto the hands of their mistress.
Bẹ́ẹ̀ ni ojú wa ń wo Olúwa Ọlọ́run wa.
So our heart waits upon the Lord our God
Títí yóò fi ṣàánú fún
until that he have mercy upon us.
Títí yóò fi ṣàánú fún wa.
Until he have mercy upon us.
Títí yóò fi ṣàánú fún wa.
Until he have mercy upon us.
Mo gbàdúrà lórúkọ Jésù.
In the name of Jesus, everywhere, wherever you are listening to me,
Gbogbo ibi tó o ti ń gbọ́ mi, ilẹ̀kùn àánú lẹ́sẹ̀kẹsẹ̀,
the open door, the automatic open door,
lórúkọ Jésù sí fún ayé rẹ̀.
Open to your life.
Wàá rí àánú gbà.
You will receive mercy.
O ò ní ṣubú ara.
You will not fall physically and that of spiritual.
Nǹkan tó gbọ́dọ̀ kíyèsí lónìí nìyẹn o.
What you need to observe today is that, Mommy, you are looking at the face of God for the face of work.
Mummy, ẹ̀ ń wojú Olúwa fọ́mọ. Daddy, iṣẹ́ yín ní bó ṣe rí.
Your work is somehow, Daddy.
Ibi tẹ́ ẹ ti ṣe ẹ kẹ́ ẹ ti gba promotion.
When you are working, you ought to have been promoted.
Gbèsè kún ọrùn yín rẹ́rẹ́rẹ́.
You are so indebted.
Ìbànújẹ́ gorí ọkàn yín.
Sadness fills your heart.
Adániwáyé rán wa sí lórí ètò.
Creator has sent us to you on this program.
Ẹ gbé ojú yín.
And you should lift your eyes unto the hill.
Onísáàmù gbé ojú rẹ̀ sórí òkè wọn ni.
Because the psalmist lifted his eyes unto the hill.
Ó rí i pé ìrànlọ́wọ́ kò lè wá lọ́wọ́ ọ̀tún.
He saw that help cannot come from the right, or the left, nor from back, nor from the front as well.
Kò lè wá lọ́wọ́ òsì. Kò lè wá lẹ́yìn. Kò lè wá níwájú. Ó ṣùgbọ́n ó gbé ojú rẹ̀ sókè.
But he lifted his eyes unto the hill and he received that mercy.
Ó sì rí ìrànlọ́wọ́ Mo gbàdúrà lórúkọ Jésù.
In the name of Jesus, you will receive mercy in the name of Jesus.
Ẹ máa rí ìrànlọ́wọ́ gbà lórúkọ Jésù. Ẹ ò rí àánú gbà lórúkọ Jésù.
You will receive mercy in Jesus' name.
Ẹ ò rí ìgbéga gbà lórúkọ Jésù.
You will receive upliftment in Jesus' name.
Automatic mercy yóò wá ayé yín rí.
Àánú ẹsẹ̀kẹsẹ̀ will locate you.
Ẹ ó jèrè lórúkọ Jésù.
And you will do good in the name of Jesus.
Ẹ jẹ́ ká lọ pàdé ní ìpele àdúrà.
Let us go and meet on that level of prayer.
Ẹ̀yẹ gbé ọwọ́ lókun àyà.
Where you are here, where you are, place your hands on your chest.
À ń padà bọ̀.
We are coming back.
Tá a bá ti dé padà, a fẹ́ wọnú ìpele àdúrà tó lágbára.
After returning, we want to go into prayer.
Nípasẹ̀ àdúrà náà, lórúkọ Jésù, àjàgà ayé rẹ yóò já.
Through the prayer, in the name of Jesus, your life will be broken and you receive mercy.
Wàá sì rí ìrànlọ́wọ́ gbà. Ní orúkọ Jésù Olúwa wa.
In the name of Jesus our Lord.
Àkísàn ìyájọ́.
Great Radio.
101.1 ìròyìn ayọ̀.
Prophetess Adéjọkẹ́ Ọlájùmọ̀kẹ́ tí Ọlọ́run kò ṣe ti Prophetic Prayer Ministry tuntun dé. Ìránṣẹ́ Ọlọ́run alààyè ń pe gbogbo ènìyàn síbi àgbàyanu ìsọjí ìta gbangba alágbára ọlọ́jọ́ 7.
Iṣẹ́ torí mi ṣe bàbá. Aráyé lè mọ̀ pé mo ní ọ.
Ọjọ́ Tuesday, July 7 títí Monday, July 13, 2026. Ìsọjí náà yóò wáyé. Aago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́. Field, opposite Polaris Bank, Ìtorí Ewékòró, Ògùn State. Kíkẹ́ tí wọ́n bá adániwáyé pàdé. Báyọ̀ ni Olúwa ṣe fún mi ní ọjọ́ tó ṣíjú wò mí láti mú ẹ̀gbọ́n mi kúrò lọ́dọ̀ aráyé. Lókù 125 ní àkòrí. Ọ̀rọ̀ Ọlọ́run tó kún fún àṣẹ, àdúrà àgbáyọrí pẹ̀lú ẹ̀rí lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ní ẹ̀mí tó fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ láti ní àwọn ìránṣẹ́ Ọlọ́run àti olórí ẹ̀mí lọ́lọ́kan òjọ̀kan. Ní Olúwa yóò jẹ́ ìjẹ́ ọlọ́jọ́ pípẹ́ rẹ̀. Olùgbàlejò Prophet Adéjọkẹ́ Ọlájùmọ̀kẹ́, convener Ọlọ́run kò ṣe ojú Prophetic Prayer Ministry. Máa wà ní kálẹ̀ láti sọ̀rọ̀ àṣẹ ìwòsàn àti ìtúsílẹ̀ fún ayé gbogbo ènìyàn. 08107691936. Owó amúnisìn lára rẹ̀ máa gbiná nínú àdúrà. Àfikún ọ̀yá wá o.
Great Radio.
101.1 ìròyìn ayọ̀.
Ibi tó ti ń gbóhùn Ọlọ́run lẹ́nu mi ní.
Listen to the voice of God from me. Let us pray together.
Gbé ọwọ́ rẹ lókun àyà Ọkàn rẹ pa Gbé ojú rẹ sókè.
Place your hands onto your chest. Your heart. Lift your eyes unto the hills.
Gẹ́gẹ́ bí onísàmù ti gbé ojú rẹ̀ sókè.
Psalmist has lifted his eyes unto the hills.
Ọlọ́run, ní gbogbo ibi tó ti rẹ̀ mí.
Oh God, everywhere I've been weary, My mind is enough.
Mi ti pẹ́. Ìrànlọ́wọ́ rẹ.
Let your mercy come. Father, in the name of Jesus, wherever I've been tired,
Orúkọ Jésù, Ọlọ́run gbogbo àgbáyé. Rẹ̀ mí kí ìrànlọ́wọ́ ti pé.
Lord,
Kí àánú rẹ tí ó wà. Kí ìrànlọ́wọ́ rẹ
let your mercy, your
Ó ní ibo ni ìrànlọ́wọ́ òun yóò ti wá? Ó ní ìrànlọ́wọ́ òun yóò ti ọwọ́ Olúwa wá sí àwọn ayé.
From the Lord
Ó yóò jẹ́ kí ẹsẹ̀ òun tó yẹ̀.
He shall not
Kí ìrànlọ́wọ́ rẹ tó wà.
Let your Let your Let your mercy come.
Kí ìrànlọ́wọ́ rẹ tó wá. Jẹ́ àánú rẹ tó wá. Kí ìrànlọ́wọ́ rẹ tó wá. Kí àánú rẹ kó wá.
Mercy come.
Gbogbo ibi tó ti rẹ̀ mí.
Wherever I'm so tired that my
Ìrànlọ́wọ́ rẹ. Ìrànlọ́wọ́ rẹ.
That automatic mercy, let it locate
Olúwa.
The Lord.
Orúkọ Jésù.
Jesus one.
Ọlọ́run ṣàánú fún mi.
Have mercy unto me.
Ní gbogbo ọ̀nà ṣàánú fún mi.
Every ramification of my life. Prayer. In the name of Jesus Christ. Oh Lord, have mercy unto me. In all ramification, oh Lord, let your mercy come. Let your help locate me. Let your favor locate me. Let your honor locate me. Oh Lord. Let your redemption locate me. Let your help support me. Where I have no man. Create, I pray you have mercy on me.
Àánú rẹ kó gbé mi dìde.
Let your mercy
Olúwa.
Lord.
Ẹ jẹ́ gbọ́ ọ̀rọ̀ àṣẹ yìí.
Listen to this word of
Lórúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run gbogbo àgbáyé, a gbé yín ga. A fọpẹ́ fún yín, a fìyìn fún yín fún ìrànlọ́wọ́ àti àánú yín, fún ọ̀rọ̀ náà tó jáde lónìí. Ẹ ní pé ẹ̀yin ló yẹ ká máa gbójú sókè sí. Ká máa gbójú sókè sí wáyé kankan.
Oh, yes.
Àdániwáyé, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Ọ̀rọ̀ tẹ́ wọ́n jáde, ẹ gba àyìn wa.
Àmín.
Ìwọ tó ń gbọ́, gba àánú.
Àmín.
Gba ìrànlọ́wọ́.
Àmín.
Gba ìdáǹdè.
Àmín.
Gba ojú rere.
Àmín.
Gbogbo ìpele tó ti rẹ̀, ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè ó wá orí.
Àmín.
Gbogbo ibi tó ti kú, àánú Ọlọ́run alààyè ó wá orí.
Àmín.
Gbogbo ibi tó ti kú fún ìbànújẹ́, ojú Ọlọ́run alààyè ó gbé ọ dìde.
Àmín.
Wà á rí àánú gbà.
Àmín.
Ẹ ò ní ṣubú ara.
Àmín.
Ẹ ò ní ṣubú ẹ̀mí.
Àmín.
Àjàgà ọlọ́jọ́ pípẹ́, lórúkọ Jésù, ẹ̀mí mọ́ tú lára rẹ.
Àmín.
A ó ṣe rere o.
Àmín.
A ó lu àlùyọ.
Àmín.
Àánú Ọlọ́run alààyè yóò ràn wá lọ́wọ́.
Àmín.
Ọ̀sẹ̀ tó ń bọ̀ yóò já sí fún ẹ̀rí.
Àmín.
Ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Hallelujah.
Jésù. Hallelujah.
Hallelujah. Hallelujah. Ètò ní ìrere Síónì là ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ lórí ìkànnì Great 101.1 FM. Màmá wa tí wọ́n ń gbúfọ̀ tí ò gbúfọ̀ fún wa, àwọn ní senior mother in Israel, Olúṣọlá Àdìsá Adédòkun, Ajínrere Michael Adébọ̀wálé Adéoyè lórúkọ tèmi, bàbá ìjọ lórí rédíò. Ọlá Ọlábùsì òun náà wà pẹ̀lú wa ń bíbáyìí pẹ̀lú Pásítọ̀ Enoch, wọ́n wà ń bí, gbogbo àjọ wà ń bí tájọ́ ṣiṣẹ́ ìránṣẹ́ tó kàn ní. Pé fún ẹ̀yin tẹ́ bá ní ohun kan tàbí òmíràn láti bí mi àtọ́kùn ètò oníhìnrere Síónì sọ, ẹ ní àǹfààní láti pè sórí nọ́mbà yìí: 08165537283, 08165537283, 08165537283 ní nọ́mbà tẹ̀ ní àǹfààní láti bá pè sí tẹ́ bá ní nǹkan tàbí mìíràn láti bí mi àtọ́kùn ètò oníhìnrere Síónì sọ. A ó payọ̀ pàdé lórí ètò yìí lọ́sẹ̀ tó ń bọ̀ láṣẹ Ọlọ́run ọ̀gá ògo. Kí àlàáfíà Ọlọ́run alààyè kí ó wà pẹ̀lú wa. Shalom, shalom.